This is Bisola Johnson, who is spreading lies about TB Joshua. Listen to her series of confessions, starting from when she first came to the Synagogue Church of All Nations, an insecure and unstable young woman.
I always have a terrible headache, which is called migraine. And anytime it happens, I always misbehave. I don't care about what happens in my surroundings. I always behave irrationally. I don't care about what happens to me next. I don't regard anybody. I just behave the way my spirit dictates to me. Anything my spirit says, I will just do it.
Àti 1981 ni mo ti wà ní town. So it's like falling into bad category, bad friends. So there was a time to pé I was living in Eko Meridian for about 3 years, permanent, living there. The place is for me, money is for me, everything is for me. I smoked for 14 years. So ìgbà tí wọ́n padà sí school, boyfriend mi ní school, so ìgbà òun máa ń mu igbó, so we started having it together. So ìgbà tí wọ́n kúrò ní school tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, tó ń transfer mi lọ sí Kano. So that was where I really started moving round. So I was with two governors. So àwọn commissioners, some of them, they knows my house, so pé we do business together and I collect money, but there was no peace, there was no happiness. Kí n tó fi wọ́n sílẹ̀. Bísọ́lá lorúkọ mi. Nínú family wa, in fact, kí n bá sọ pé èṣù náà ń bọ̀, tí n bá ti sùn, ejò máa gé mi jẹ lọ́wọ́, so gbogbo owó tí n bá ti ní ó máa tán. So frustration yẹn ló wá jẹ́ kí n wá lọ lọ́kọ kan wípé kí n tẹ̀ kú má ṣiṣẹ́ mọ́, kí n lọ́kọ. So ìgbà tí mo wá lọ́kọ yẹn, so for over 2 years láti wà, àwa bẹ̀rẹ̀ sí í jà, ó máa dàbẹ̀ ni pé àwọn èèyàn wà nílé pẹ̀lú mi. So ọjọ́ kan yẹn wá sọ pé òun ò ṣe mọ́, so mo wá mú gamalé, mo wá mu yẹn, wá sáré rush mi lọ sí hospital. So after about 2 weeks, mo wá bu kerosene àti petrol sí gbogbo ilé, property over ₦3 million mo wá sùn.
Gbogbo ilé yẹn?
Ẹ gbogbo ẹ̀ ló jóná ìtorí.
Àti gbogbo property tó wà bẹ́ẹ̀?
Àti gbogbo, àti tèmi àti ti ọkùnrin yẹn.
Ṣé ọkùnrin yẹn ló nílé yẹn, ọkọ yẹn ló nílé yẹn?
A rent ẹ̀ three bedroom flat.
Ọ̀sẹ̀ tó gbogbo ilé, ojú gbogbo ilé yẹn.
Even roof gan jábọ́ sísàlẹ̀.
Nígbà wo ni wọ́n ṣe tó?
In fact, mi tiẹ̀ mọ̀, Ọlọ́run kan ló yọ mí, torí odidi ìgò schnapps kan ni mo mu kí n má bàa lè jáde, wípé kí n bá lè mu tí yó, kí n má lè gbapá, kí n má lè gbẹ́sẹ̀. Ṣùgbọ́n gbà tí mo wá bára mi lọ sí, mo wá ṣàlàyé fáwọn ọlọ́pàá pé èmi ni mo jólé, pé mo fẹ́ kú ni, pé mi mọ ẹ̀mí burúkú tó ń dààmú mi. So wọ́n wá dìde mi ṣá. Bọ̀bọ́ yẹn náà, ó ná wá 200,000 tó fi release mi, tó rọ́ ní 17 years imprisonment ní máa lọ. My name is Bisola. I've acted as an enemy of God rather than a friend. And today I am coming back as a prodigal daughter so that God will forgive me, so that the man of God will forgive me and the church synagogue will forgive me. Instead of humility, I've been very proudful. I've been aggressive. I keep malice. I do all kinds of things that are not worthy of a Christian. I've been rebellious. When I left the synagogue church, nobody asked me to leave. I'm asking God to forgive me.
This is another time that Bisola returned to the Synagogue Church of All Nations after having committed several grievous atrocities.
Man of God, please. Please help me. I have no other place to go. Please help me.
What are the things you used to do?
I'm stubborn. I'm proud. I lie. I do all kinds of things. Please help me. I am the worst sinner here. Please. I need forgiveness, please. Everybody, please. You all know me, but I've changed. Something has touched me. One life in Christ is all I have. Please help me, sir.
People find it difficult to believe you.
I have changed. Please help me, sir.
We give you the last chance?
Yes, sir.
So this will be the last chance.
I will never come to this place in this form again.
Pray for her. In Jesus' name. So we wish you good luck. We pray for you. We join you. We pray and we believe where the Holy Spirit will affect your words. And what you have just said now will come to pass.
The piteous cries for help seem almost genuine, but having been granted a last chance by the man of God, and having sworn in the presence of the man of God and all the evangelists and workers of the Synagogue Church of All Nations that she had changed and would never again return to them in this form, Bisola's appalling acts and contemptible character only seemed to get worse. Showing no sign of remorse or repentance after the pardon had been granted. It was this behavior that finally compelled Bisola to leave the Synagogue Church of All Nations once and for all.